Ìbà fún Olódùmarè bàbá mi o, ẹ̀rí ológo àjìmọ́ròrò. Sábúrí bá náà o, kọ́lífà Zuzama ọba láéláé.
Àlìmọ́líkà lìmúlíkì ọba tí
Ọlọ́run ó ṣe orí mọ̀ládé ìbà o, Ọlọ́run bílé wọmọ sọ́ba ìbà o, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o.
Sábà kọ́dún náà.
Ìbà fẹ́yìn àgbààgbà ọ̀run o, Ọlọ́run mọ̀mọ́ mi Anna Adéyẹmí, màmá olómiyè ìbà lọ́dọ̀ ẹ Ọlọ́run ìbà o.
Elimi
Hey, African Brother Entertainment tó gbọ̀nà àrà jáde léyìí tó mi gbọ́rọ̀ títí ọ yàtọ̀. Orin ẹ̀mí àjà balẹ̀ láti ọwọ́ gbajúgbajà olórin ẹ̀mí nì Prophet Dr. Adéwálé Adéyẹmí, Aláròyé Jésù. A ẹ wo àṣẹ ọ̀rọ̀ bíi ti ń rébọ́ lákọlákọ sí ayé onípojúpo, àṣẹ ọ̀rọ̀ látòkè wá pẹ̀lú ìmọ̀ràn. Àfinimọ̀nà làkọ́lé eléyìí ó yàtọ̀, ó yá gbóhùn sókè.
Òkun rí ọ ó sá, Jọ́dánì padà sẹ́yìn o. Àwọn òkè ńláńlá fò bí àgbò kékékéké bí ọ̀dọ́ àgùntàn o. Kí ló ṣe ọ́ ìwọ òkun tí o fi sá? Jọ́dánì, kí ló ṣẹlẹ̀ o tó fi padà ẹ̀yìn? Wárìrì o ìwọ ilẹ̀ níwájú Ọlọ́run kò Jákọ́bù.
Ọba agbára tó wọlé
ẹni tó sọ àpáta dáadágún omi. Títóbi rẹ ọba, títóbi rẹ ọba o.
Aláṣẹ òde ọ̀run.
Kábíyèsí Ọlọ́run ọ̀run o.
Àlèmọ́lé kàlẹ́mọ́lé.
Títóbi rẹ ọba.
Kábíyèsí.
Bàbá mo fẹ́ rí ọ o. Jésù mo fẹ́ rí ọ o. Bàbá mo fẹ́ rí ọ o. Jésù mo fẹ́ rí ọ o. Wá wá ṣẹkún mi dẹ̀rín, wá sọ bànújẹ́ mi dayọ̀. Bàbá mo fẹ́ rí ọ o. Dáyé o.
Bàbá mo fẹ́ rí ọ o.
Sábúrì bákọ́lé o.
Jésù mo fẹ́ rí ọ o. Bàbá mo fẹ́ rí ọ o.
Yàrá bí bá yàrá bí àlá, yàrá bí àlá.
Wá sẹ́kún mi dẹ̀rín, wá sọ bànújẹ́ mi dayọ̀. Bàbá mo fẹ́ rí ọ.
Olúwa dìde o.
Aláròye Jésù faraya kọrin lùlù nínú eléyìí ó lágbára jù. Àìmọye ọ̀rọ̀ àṣẹ àti àdúrà ló jáde nínú ẹ̀.
God, my pathfinder, please come down. I want to see you in my life. Oh yes.
Àfinimọ̀nà lọ́ba mímọ́.
Ọba mímọ́.
Àdìtú ọba tó ní mí.
Tó ní wá.
Wá fi mí mọ̀nà láyé. Má jẹ́ kí n parun láyé mi. Elédùà ọba.
Elédùà ọba.
Ìdìnnà Suratali Mustakimọ, ọba finimọ̀nà wá gbọ́. Jésù ọba mímọ́, wá fi mímọ̀ ọ̀nà láyé, kí má ṣe forí balẹ̀ torí ìsààyè kankan kó tó dá mi láre o, Elédùà ọba.
Ẹ má jẹ́ ń bẹ̀ jù, Àfinimọ̀nà ti jáde sí orí audio and video CD, marketed and distributed by African Brother Entertainment, B78 Ìrẹ́pọ̀dùn Market, opposite PRT, Ìkọ̀tún, Lagos. Ẹ sì tún ní àǹfààní láti ríra ní Alaba International Market. Ó tún wà ní Bọ́ládé Òṣòdì, Lagos, àti ní káàkiri ilé ìtajà wa. Ẹ lè pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08060451284 tàbí 08027751011, 08082339562. Ẹ kàn sí wa lórí YouTube fún àwọn iṣẹ́ ńláńlá tó ń jáde ní iléeṣẹ́ wa, African Brother Music TV. Àfinimọ̀nà ti jáde fún títà, ẹ máa rà ó.